La fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ màmá tún kú àmójúbà, ẹ màmá tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá máa wà ní eléyìí tó jẹ́ pé ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ alálùbáríkà QH Radio Studio tá a wà ní Ghana, ibẹ̀ náà látún ti ń kí n pé ẹ káàbọ̀. A kí gbogbo yín lọ́tún, a kí gbogbo yín lósì. Adẹ́ ń jẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ olólùfẹ́ wa kẹ́ ẹ mọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, a tún gbé ti àná kúrò ńbẹ̀, a gbé tuntun dé. Ṣẹ́wárí tuntun tá a gbé dé yẹn, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ gangan lórí ọwọ́ bó ti ń ṣẹlẹ̀ káàkiri káàkiri káàkiri, òun náà ni nǹkan eléyìí tí a tún gbé wá fún yín tí a sì láǹfààní láti jẹ́ pé ká jẹ́ kẹ́ ẹ mọ̀, níbi tí a ti láǹfààní láti fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín wípé a ní yọ ìkankan kúrò ńbẹ̀ o. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo nǹkan pátápátá ló ní bí Ọlọ́run ṣe máa ń ṣe, ló dẹ̀ ní bó ṣe máa ń tó? Ọ̀dọ́mọbìnrin kan bẹ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, tó jẹ́ asáré lórí ọ̀dàn tàbí tá a lè pè ní asáré jẹun, tó jẹ́ pé eré sísá òun ni nǹkan tó ń ṣe tó fi ń jẹun. Tọ́lọ́run gbàdúrà rẹ̀, Ọlọ́run mú wá látinú ìdílé tí ò ní nǹkan kan, Ọlọ́run sì sọ dé èèyàn. Ta lẹni tí mò ń gbìyànjú láti sọ? Òun náà ni ọmọbìnrin tó ń pè ní Tóbi Amúsàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípa Tóbi Amúsàn o, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn òun gangan sunkún, ó sì sọ̀rọ̀ jáde, ó sì sọ nǹkan tó wà nínú ẹ̀ gan pé ẹ̀yin èèyàn, nǹkan tó lọ yìí báyìí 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 báyìí. Àwọn ọ̀rọ̀ tó wá sọ àtàwọn ọ̀rọ̀ kan àtàwọn ọ̀rọ̀ kan àtàwọn ọ̀rọ̀ kan tó wá sọ, ǹjẹ́ ẹ mọ̀ pé òun ló ṣe okùnfà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín lénìí? Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps. Òun ni iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àti egbò òun ni nǹkan tí wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ọmọ aráyé lóore. Ìwòsàn àti àlàáfíà gbogbo èèyàn òun ni nǹkan tó jẹ wọ́n lógún ní ọ̀dọ̀ wọn. Wọn kì í fẹ́ kí èèyàn ò sick, wọn dẹ̀ kì í fẹ́ kí èèyàn ò ṣàìsàn. Tá bá wá rí ẹnikẹ́ni tó jẹ́ pé àìsàn tàbí àrùn kan bá ń yọ lẹ́nu, ẹ̀yin ẹ gbìyànjú kẹ́ ẹ lọ tàbí kẹ́ ẹ kàn sí wọn ní iléeṣẹ́ OEA Apps. Kíní kan lẹ́ẹ̀kan máa ṣe, ẹ pè wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín fún wọn, wọ́n á dẹ̀ fún yín lóògùn tó jẹ́ pé tẹ́ ẹ bá ti lò báyìí, ó máa kúrò ńbẹ̀. Ẹ wàá need kẹ́ ẹ lọ sí iléeṣẹ́ wọn o. A máa play ìpolówó ọjà wọn fún yín sìn. Ṣẹ́ni tẹ́ bá ti gbọ́ ìpolówó ọjà yẹn tán, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n kẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, ó tán. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ní spiritual problem, tí ogun kan tàbí omi bá ń dà láàmú, ẹ̀yin ẹ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Fún ẹ̀yin tó ẹgbẹ́ ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́, ọṣẹ túdè yẹn ló jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ OEA, wọ́n láwọn jogún ọṣẹ yẹn lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ni ìyá wọn, eléwé ọmọ ni wọ́n ní Jẹ̀bú Òde ń jọ̀hún. Ọṣẹ túdè, gbogbo àwọn tó ti rà ni wọ́n ròyìn ẹ̀ fún mi pé agbára Ọlọ́run, torí pé Ọlọ́run lè lówé àtìgbò ó wà nínú ẹ̀. Tó bá ti rọṣẹ túdè tó dé fi wẹ̀, ìṣòro náà Á dẹ̀ fi ẹ́ sílẹ̀. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà wọn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gangan náà nìyẹn, kò sí àfikún, kò dẹ̀ sí àyọkù. Ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Ṣùgbọ́n fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, òun lélẹ́yìí kẹjẹ́ kí n fún yín: +34 603 840 850. Nọ́mbà yẹn lẹ́ fi lè get wọn lórí direct call àti lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ wá jẹ́ kí a lọ nínú ètò tí a gbé wá gangan gangan gangan. Ẹ já lọ nínú ètò tá a gbé wá. Ọmọbìnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ń jẹ́ Tóbi Amúsàn. Tóbi Amúsàn ló jẹ́ pé ó ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ó ti sá eré tó ti lọ ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì ṣe dáadáa. Ṣùgbọ́n ìdíje kan bẹ tí pé ó fẹ́ wáyé nínú oṣù kẹjọ, níbi tí àwọn àjọ kan tí wọ́n ń pè ní Athletics Integrity Unit, AIU, tí wọ́n ti ń bá fà á pé àwọn máa suspend ẹ̀. Wọ́n ní kò ní lè kópa nínú ìdíje tó fẹ́ wáyé yẹn. Kí ni nǹkan tí wọ́n ló ṣe? Wọ́n ní àwọn test tó yẹ kó ṣe lẹ́ẹ̀mẹ́ta, wọ́n ní ó kùnà láti wá ṣe. Àmọ́ ọmọ òun Tóbi Amúsàn náà wá padà sọ̀rọ̀ jáde wípé àwọn tí wọ́n dá òun dúró, tí wọ́n lòun ò ní kópa yìí, ó ní bẹ́ẹ̀ ṣe ń wo òun yìí o, tá a bá ń sọ̀rọ̀ nínú eléré sísá, ó lóun mọ́ kànga àmì clean athletics, ó lóun mọ́ gan. Ó lóun sì rèé, òun máa ń ṣe gbogbo àyẹ̀wò tó báyìí kóun ó ṣe, kódà kọjá bó ti yẹ kóun ó ṣe gan. Ó láwọn Athletics Integrity Unit yìí, ó ní wọ́n ti ṣe àyẹ̀wò fóun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó lóun sì ní ìgbàgbọ́ wípé tí wọ́n bá jọ gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, òun mọ̀ pé òun lòun máa jàre ẹjọ́ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn test tó yẹ kóun ṣe, òun lòun ṣe, tóun sì mọ̀ dájúdájú wípé pẹ̀lú gbogbo wàhálà tóun ti ṣe àti gbogbo àwọn tírénì tóun ti fún ara òun, tí ẹnikẹ́ni bá sọ pé kóun má lè kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò wáyé nínú oṣù kẹjọ, ó ló mọ̀ pé Ọlọ́run ò ní fún onítọ̀hún ṣe o. Tóun sì ní ìgbàgbọ́ wípé ó di dandan òun máa kópa nínú ìdíje eléyìí tí ó ń bọ̀. Tóbi Amúsàn pariwo, ó ní gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ fọkànbalẹ̀ o, òun mọ̀ dájúdájú wípé bó ṣe jẹ́ yìí àti bí ẹ ṣe ń gbọ́ yìí, òun mọ̀ pé títòun òun náà ló máa ṣe, títòun òun náà ló sì máa borí. Bákan náà, ìròyìn mi wà lọ́wọ́ ìsàlẹ̀ níbi tí bàbá Charles Olúmọ Àgbákò tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀yin tí mo bá ṣẹ̀, ẹ foríjì mí. Àgbákò sọ̀rọ̀ níbi ayẹyẹ 100 ọdún rẹ̀ wípé gbogbo àwọn tí àwọn bá ti ṣẹ̀, ó lè jẹ́ lọ́kùnrin tàbí lóbìnrin, kódà wọn ló lè jọmọdé tàbí àgbàlagbà. Bàbá Charles Olúmọ Àgbákò, wọ́n láfi kí wọ́n jẹ́ ọ̀kan wáàyè nínú ọkàn wọn láti fi orí jìn àwọn o. Bàbá Àgbákò, àwọn ni wọ́n sọ̀rọ̀ náà nínú ọ̀rọ̀ wọn. Ẹgbẹ́ àwọn òṣèré tíátà Yorùbá TAMPAN, wọ́n ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí 100 ọdún fún àgbà òṣèré Charles Olúmọ Àgbákò. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ aráàlú àti àwọn òṣèré tíátà Yorùbá ló kópa níbi ayẹyẹ náà tó wáyé nílùú Abẹ́òkúta lọ́sẹ̀ tó kọjá. Níbi ayẹyẹ náà ní alàgbà Olúmọ ló ti dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe agbátẹrù ayẹyẹ náà.
Tó sì tún lo àǹfààní ọ̀hún láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tó bá ṣẹ̀. Bákan náà ni ẹgbẹ́ TAMPAN ń ṣe ìlérí láti máa pèsè owó ní oṣooṣù fún ìtọ́jú Àgbákò àti àwọn àgbà òṣèré mìíràn. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ TAMPAN, Ọ̀gbẹ́ni Bọ́lájí Amúsàn, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mr Latin, ó sọ pé dandan ni kí àwọn àgbà òṣèré tó jìyà nídìí iṣẹ́ náà kàn jẹ ọ̀rọ̀ iṣẹ́ wọn o. Ẹ̀wẹ̀, olùdásílẹ̀ ìjọ INRI, Primate Ayọ̀délé náà, ó jẹ́jẹ́ láti fún bàbá àgbà náà ní 500,000 náírà, 100 náírà àti oúnjẹ ní oṣooṣù títí tí Àgbákò yóò fi jáde láyé. Báṣe wá làwọn èèyàn ń weré tó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ń béèrè pé ta ni Charles Olúmọ Àgbákò. Ìròyìn sọ pé ọdún 1923 òun ni wọ́n bí àgbàlagbà tá a mọ̀ sí alàgbà Charles Olúmọ Àgbákò yìí nípínlẹ̀ Ògùn, tí orúkọ àbísọ rẹ̀ ń jẹ́ Abdulsalam Sọ̀yàolú. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Ẹ̀gbá Owódé kó tó lọ sílùú Abẹ́òkúta, níbi tó ti kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ girama Lisabi Grammar School. Lẹ́yìn ọdún 1990, ìràwọ̀ Àgbákò bẹ̀rẹ̀ sí ní tàn lágbo òṣèré tíátà Yorùbá. Láìpẹ́ yìí ni àgbà òṣèré tíátà náà ó kéde pé àìsàn ṣe òun o, tí ara òun kò sì le, èyí tí àwọn BBC Yorùbá tí wọ́n gbé jáde. Bákan náà ló farahàn nínú ṣọ́ọ̀ṣì kan nílùú Ìbàdàn láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí 100 ọdún rẹ̀. Lára àwọn sinimá tó làmìlaka tí Àgbákò ti kópa òun láti rí Ṣàwòrò Idẹ, Taxi Driver, Jagun, Àmì Ọ̀run, Ayé Jáyésinmi, Igbó Dúdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yìn yẹn wa, ìròyìn ọwọ́ àkọ́kọ́ tá a ní ká mú wá fún yín kò ní jù báyìí lọ ná. A jẹ́ pé tó bá di ní abala kejì, á tún kàn sí yín. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat ló ti mú wá fún yín.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.